You want to know what's going on in city, or you want to listen to the latest news and gist? No stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.
Here in Lagos State, we should be expecting more than this, but due to the tension in Lagos State, so we could not do a very big, massive protest rally support for justice for Bamise. Due to you know what is going on in Lagos State, tomorrow the Okada rider will be doing their protest. Already tension is going everywhere, so we have to do everything in a peaceful way. So what we request for is just justice for Bamise. Lagos State have been trying to kill down the justice, kill down, delay so many things, and the delay is very dangerous. So that is why we are here in Lagos State to support it, supported by Ajijangbara Akikanju Obìnrin Àgbáyé and Yoruba Liberation Group. So, but before we do some things, I would like to hear some words from one of the family member. So they would like to address us, to tell us what is really going, ibi tán bọ́rọ̀ dé, kí ló fà á tí wọ́n fi ń delay ẹ̀ and some other thing ní tí a máa sọ̀rọ̀ ń pa ẹ̀ nìyẹn. But ìdí tá a fi ń ṣe ní àyálù ìyá àkáǹtà tá a ti ń mix ẹ̀ mọ́ra wọn is because of some other people tí wọn ò gbọ́ Yorùbá, táwọn náà sì ní interest nínú case yẹn, ló jẹ́ ká máa sọ ní àti Yorùbá àti English. So I would like I wonder.
Mr. James. Mr. James. Mr. James, please, you are online.
We want to talk to one of the family member to address us. They will tell us, no, it's okay. They will tell us the update on the issue. A gbọ́ pé wọ́n ti lọ court, wọ́n ti padà, wọ́n ti ṣe kínní. But nínú placard tán gbé dání, a rí "Delay justice is dangerous." Aṣá máa bá wa sọ̀rọ̀ in one way or the other. So, sir, can you just introduce yourself to us?
Yeah, my name is James John. I'm a family member. On the issue of what you asked in terms of the case being arraigned, fine, the driver has been arraigned in court, but as things stand, the accomplices, the other accomplices, have not been accounted for. And according to the driver's and confessional statements, where he said there were other people that gang raped her in the bus. Now, that is why we have a delayed justice is dangerous banner and then produce other accomplices of Nice Andrew Minenikoron, because we see no reason why it would take them for like forever to produce other accomplices in this drastic and deadly act. So we're begging on the Lagos State government, the Ministry of Justice, and everybody in power to kindly produce the other accomplices, the three males and the female who was also in the bus when the drastic act took place, so they could also give the account of what transpired and what led to the untimely death of our dearly beloved younger sister.
And in addition, what is the update on this case? What's the so far, the journey so far?
And so far, so good. The case started from early this month. We went to court. We were supposed to be in court on the 9th, 10th, and 11th, but the sitting judge sat for the case on the 9th and on the 10th, and then the case was adjourned to the 1st of June, which is tomorrow, and then the 7th of June and the 9th of June. But as things stand, they've not even started any hearing on Bamise's issue. Rather, the present discussion is just all around the other people that came out to testify that they were once a rape victim of Andrew Nice. And then we should also remember that the driver pleaded not guilty on the 5-count charge, where he said he was not guilty on bordering on rape and Murder and then whatever. And in fact, he also denied being in charge of the bus, being in charge, being the driver in charge of the bus as at the day that incident happened. But luckily for us, the company has come and cleared their name, and they've already put it across that truthfully, he was the driver in charge of the bus. So that is just the update for now. So we hope and believe that from tomorrow, a new trial, the real trial for Bamise, justice for Bamise, will begin properly. But so far so good. The Bamise's case has been lingering, and that's why we're still clamoring for a quick justice, because justice delayed, you know what is ends up becoming.
So far, have you seen any strange movement based on that case? Maybe some powerful hand or politics or anything. Have you been noticing anything?
The case is in court, and I won't want to preempt the court. But be at its may, I can say this. The way at which the case is being handled, it's not really encouraging to we as a family. Because if we as a family have this encouraging sign, we won't go on clamoring from pillar to post for justice. Now, we applied for fiat, if you could remember, but the Attorney General, the Justice Department denied us that power. Now it is the state, to me, prosecuting the state, because the driver is a worker of the state government. Now, the driver, who is a worker of the state government, is being prosecuted by his own employee. His employer, sorry. So you would understand the kind of tone of what we have. Now, if the Ministry of Justice is representing us as a family, they should also find a way to also communicate with us, to update us on the findings and the other information that they need to help with their other investigation. As I speak, we don't have any clue or idea of what has been happening on the driver's part or other accomplices at large.
Your request so far, because on the platform now we have some legal petitioner that are on this program watching you live. We have some people that have interest to fight for justice for Bamise and some other things. What are your requests and how can they get in touch with you if at all they want to help?
Yeah, the request has always been justice for Bamise. And I want to Yeah, when we say justice for Bamise, we mean bringing everybody, both young and old, both big and small, no matter how powerful you are, bring them to book.
Justice in what way?
No stone should be left unturned. Now, when we say justice for Bamise, it is not just the driver. To my own belief, I believe the driver is just a passerby, like a messenger who delivers for others. Now, according to eyewitness at the beginning of this case, when we first went to confirm the death of Bamise, they said the bus parked with a jeep at the back. Now, those people alighted from the BRT bus and boarded the jeep, which means there are other people involved. Now, if they are not brought to book, there is no justice. Just sentencing the driver alone does not amount to justice. So when we say justice for Bamise, what we demand is to bring everybody, both big or small, to book and let the law take its due course.
Thank you. Once again, your name and who are you to the family?
James John. I'm a family.
Ẹ̀yin táwọn wà lé látàárọ̀ lórí ọ̀rọ̀ Bámiṣé tí wọ́n pa ní ìlú Èkó ní ọ̀pọ̀lọpọ̀ oṣù tó kọjá lọ sẹ́yìn, òun náà ni a bá wá sílùú Èkó nísìnyí. A fẹ́ ṣe ìwọ́de ráńpẹ́ fún Bámiṣé, to fight for justice for Bámiṣé, but due to pé gbogbo wa la mọ̀ nǹkan tó ń lọ lọ́wọ́ l'Ékòó, pé wọ́n ban ọ̀kadà, kíní protest, wọ́n fẹ́ ṣeré ìwọ́de, wọ́n fẹ́ ṣe gbá, wọ́n fẹ́ ṣàwo, so ọ̀pọ̀lọpọ̀ rògbòdìyàn sì ń wulẹ̀ wà l'Ékòó. So ká má bàa tó wá fọ́ gbogbo kí n lójú, we have to do it on a low key, but a gbọ́dọ̀ jẹ́ kí voice wa kó jáde fún gbogbo àgbáyé. So ìkan lára àwọn family member Bámiṣé Àwọn náà máa bá wa sọ̀rọ̀ ṣe ẹjọ́ bá wa dárúkọ yín fún gbogbo ilé.
It's okay.
Ẹ gbé fún next person kó sọ̀rọ̀ ọjọ́.
Orúkọ mi ni Àyànwọlá Olúwadámilọ́lá Títílayọ̀, gẹ́gẹ́ bí obìnrin ṣe mọ̀.
Ẹ jọ̀ọ́, kí ló ṣe Bámiṣé and ìrìn àjò lórí ìjà fún Bámiṣé, kí ni ẹ lè bá wa sọ as so far?
Well, case yẹn ti wà ní court already. A dẹ̀ tí lè really sọ pé nǹkan báyìí ni wọ́n ti ṣe, torí pé gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi, mo jẹ́rìí ìjọba Nàìjíríà, mo dẹ̀ jẹ́rìí gbogbo ọlọ́pàá Nàìjíríà. Tí wọ́n bá fẹ́ ṣe iṣẹ́ wọn, wọ́n mọ bó ṣe ń ṣe. Tí wọ́n bá sọ ní pé ẹni yìí afurasí ni, wọ́n mọ bó ṣe ń fi ìyà jẹ. Kámẹ́ tí wàá sọ pé eléyìí a rí ẹ̀rí nípa nǹkan tó ṣe fún àbúrò mi tí wọ́n fi dá mi lóró, wọ́n fi dá ògbó ẹbí mi lóró. Wọ́n ì really ṣe kankan o, tó tí wọ́n bá ti ṣe anything ni, wọ́n á ti mú gbogbo àwọn tó kù tí wọ́n pa Bámiṣé náà, àtobìnrin tó wà nù mọ́tò, àtọkùnrin tó wà nù mọ́tò, àárí ẹnikẹ́ni kí wọ́n mú. Dráìbà ọkọ̀ yìí nìkan ni wọ́n sì mú síta. Èé ṣe? Ẹ̀ṣẹ̀ wo ni Bámiṣé ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ wo ni Abégúndé bàbá Bámiṣé Àyànwọlá ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ wo ni Comfort Àyànwọlá ṣẹ̀? Ìjọba ìlú Èkó tó fi jẹ́ pé political ambition wọn nìkan ni wọ́n ń lé. Gómìnà wa, Your Excellency, torí wọ́n ní ká fi ọ̀wọ̀ fún ẹni tí ọ̀wọ̀ ń ṣe tiẹ̀. Gbogbo ayé ló ti ń pariwo wọ́n ti gbowó fún wọn, wọ́n gbowó fún wa o. Gbogbo ayé ló sọ ní pé ńgbà tí gọ́vnà náà wọ́n fẹ́ wá sí ọ̀dọ̀ wa, ní pé bóyá wọ́n ti gbẹ̀yìn wá, wọ́n ti pa wá lẹ́nu mọ́. Mo là ẹnu wa, ẹnu wa ò pa mọ́ o, kedere báyìí lẹ́nu wa wà ń ta. Wọn ì ṣe anything torí wọn ì tí mú àwọn tó kù tí wọ́n jọ mú pa Bámiṣé.
Ẹ tí ẹ fẹ́ owó rárá rárá, justice.
À ń sọ̀rọ̀ justice. Kò síye tí wọ́n lè fún wa tó lè ra Bámiṣé padà fún wa. Mo dé ọ̀dọ̀ àwọn òbí mi lọ́jọ́ Sunday, ọjọ́ ìsinmi ta lò yìí. Ìyá mi sun ẹkún ni torí wọ́n rò pé àwọn rí Bámiṣé àwọn padà. Àbúrò mi, Ọlọ́run ni ò pa fún mi, Ọlọ́run ni ò jẹ́ ká gbé òun náà sí tọmọtọmọ. Àti ìyá wa Lagos State àti bàbá wa ní Lagos State, ẹbí Àyànwọlé, ẹbí Àyànwọlá ò jẹ́ kankan fún yín, torí tẹ́bí wa bá nítumọ̀ sí yín. Mo sọ, mo ké pàǹjarì, mo ké pàǹjarì o, mo lábúrò mi ò gbọ́dọ̀ kú. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé òkú méjì ò bọ́ Ọlọ́run lẹ́jọ́ nínú ẹbí mi. Ọmọ òun rèé tí ìyá ẹ̀ gbé wá síta nígbà tá a lè sùn tá a lè wo lórí ọ̀rọ̀ Bámiṣé. Òun rèé o. A fẹ́ justice. Delayed justice is dangerous. Ìrètí pípẹ́ ó máa ń fa ìrẹ̀wẹ̀sì ọkàn, ó ti ń dá ọgbẹ́ inú fún gbogbo wa.
Tí a bá ń sọ̀rọ̀ justice, irú justice wo gangan lẹ fẹ́ fún Bámiṣé?
Justice tí a fẹ́ fún Bámiṣé òun ni pé kí wọ́n kó gbogbo àwọn tó kù tí wọ́n lọ́wọ́ nínú ikú Bámiṣé. Bàbá mi tí Bámiṣé ti ara ẹ̀ jáde àti ìyá tó jẹ̀jẹ̀ lé wa lórí, wọ́n sọ Wọ́n ní tó bá jẹ́ ọba ló wà ní ìdí ikú Bámiṣé, kí wọ́n kó wọn síta. Wọ́n ní tó bá jẹ́ olórí ìlú wa ní Nàìjíríà ló wà ní ìdí ikú Bámiṣé, kí wọ́n kó wọn síta. Wọ́n lẹ́nikẹ́ni tó bá wà ń bẹ̀, àwọn dà? Àìtí rí ẹnikẹ́ni. Driver nìkan la rí. Ó tún wá ń claim, ó lóun kọ́ lòun wa ọkọ̀ wẹ́. Àwọn ìtì rí kankan o. Justice là ń ké fún o, justice là ń pariwo fún.
Ah, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló ń wò wá láti ilé. Kí ni ẹ fẹ́ kí gbogbo àwọn, torí èèyàn àwọn ẹlòmíì, àwọn lára àwọn tó ń wò wá, a rí adájọ́ àgbà láàrin wọn, a rí olówó láàrin wọn, a rí onípò láàrin wọn, a sì rí àwọn alágbára kíkanjú láàrin wọn. Kí lẹ fẹ́ káwọn ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òde, kí lẹ fẹ́ kí wọ́n ṣe fún yín? Because àwa o, bẹ́yìn ṣe sọ, as this media is concerned, I believe lórí òfin pé bí òfin ṣì wà Nàìjíríà àbí pé ìjọba wà Nàìjíríà bọ̀. Kí lẹ fẹ́ kí gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òdi kí wọ́n ṣe fún yín lórí ọ̀rọ̀ Bámiṣé? Lórí Yorùbá ní Bámiṣé ní tó fi kàn wá nìyẹn. Tó bá jẹ́ pé Ìgbò ni, a lè má gbé bọ̀. Tó bá jọpọ̀ ọmọ Yorùbá, ó kàn wá. Olóyin ọ̀rọ̀ Bámiṣé fi kàn wá. Kí lẹ fẹ́ kí wọ́n ṣe fún yín?
Ẹ ṣeun fún ìbéèrè tí ẹ béèrè. Ní bí mo ṣe gbọ́n sí lọ́pọlọmọdé tèmi, màá pù tiẹ̀ báyìí, torí gómìnà wa náà Yorùbá ni. Òun ni màá fi wá sọ ní pé gbogbo abiyamọ Yorùbá, gbogbo abiyamọ tó da ẹ̀jẹ̀ lọ́mọ lórí, tí ọmọ ti ara rẹ̀ jáde nínú ilẹ̀ Yorùbá, kí wọ́n bá wa jà fún ẹ̀tọ́ Bámiṣé. Àní ẹbí, àní ará ju Ọlọ́run lọ, àti gbogbo ẹ̀yin tẹ́ tí ń ràn wá lọ́wọ́. Ẹ̀yin ni ẹbí wa, ẹ̀yin ni ará wa. Bámiṣé ò kọ̀ kú bẹ́ẹ̀. Ó ṣe fídíò. Fídíò yẹn ló jẹ́ ká lè máa jà ìjà tá à ń jà yìí, torí tó bá yẹ pa kọ̀ déédéé rí òkú ẹ̀ ni gbadẹ̀ ṣe rí lórí social media tí ò ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn, wọ́n á ní pé ó bọ́kùnrin lọ ni, wọ́n á ní bóyá ó l'accident ni, àní mọ bó ṣe jẹ́. So fún ìdí èyí, àwa ẹbí Bámiṣé, a tọrọ fún ìrànwọ́ yín ní pé kí ẹ bá wa ja ìjà yìí fún justice for Bámiṣé, kí ìdájọ́ lè wà fún Bámiṣé, kí Bámiṣé má kọ̀ kú bẹ́ẹ̀. Ìdájọ́ òdodo. Ọmọ tó ní plan ní Bámiṣé, ọmọ tó ní plan tí àwọn ọkùnrin ti wá tọrọ ẹ̀ nípa àwọn fẹ́ fẹ́ tọkọ inú sí, tó lóun ò ṣe tán torí òun ò fẹ́ jẹ́ bùkátà fún ọkùnrin kọkùnrin kankan. So fún ìdí èyí, èmi àti ẹbí mi, a rán gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà odi, gbogbo ìrànwọ́ tí ẹ lè ṣe, ẹ̀yin ọmọ Yorùbá òdodo tẹ́ ò ní firú ẹ̀gbá láì fàǹbàdà, ní agbára Èdùmàrè, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ẹ̀ ní fojú sunkún ọmọ ẹ. Àjálù tó já bá ẹbí mi kò ní wá sínú ẹbí yín o, nítorí pé àwọn òbí mi, wọn ò mọ̀ pé irú eléyà ṣẹlẹ̀ sí wọn láàárọ̀. Kò dẹ̀ ṣẹlẹ̀ láàárọ̀, kò dẹ̀ ṣẹlẹ̀ lọ́sàn-án. Alẹ́ wọn ni wọ́n pa wọ́n lẹ́kún o. Alẹ́ wọn ni wọ́n kọ́ wọn lé eyín ọ̀kan.
Wọ́n tiẹ̀ ní bàbá bíi 80 something plus, àbí?
84 ni bàbá mi, 74 ni ìyá mi. Arúgbó ara nìyá yẹn fi bí ọmọ yẹn. Tó bá yẹ pé Bámiṣé nìkan nìyá yẹn bí, tí bàbá mi bí, wọ́n kàn máa kó wọn sí yọ́yọ́ ni.
Kí náà tìmọ́lé fún? Kí ló ń ṣe inú bí tó
Result autopsy ò jáde. Àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí result autopsy, ó ti lé ní oṣù 2 tí wọ́n ṣe autopsy yẹn, a sì tí ì rí result, torí à ń wò ó pé bóyá ó fẹ́ lọ́wọ́ kan nú, torí tó bá jẹ́ pé ìkan lára àwọn ọmọ lára àwọn gómìnà ní Bámiṣé ni, àbí lára àwọn senator ní Bámiṣé, àbí lára àwọn speaker ní Bámiṣé, àbí lára àwọn Ṣíàmà kan ní Bámiṣé ni. Wọ́n ti mú gbogbo àwọn tí wọ́n pa Bámiṣé jáde o. A lówó lọ́wọ́ alọ́ ẹjẹ́ lọ́rùn o. Kí wọ́n kó gbogbo àwọn tó mú Bámiṣé, tó pa Bámiṣé síta.
Once again, Koiki Media bring the work closer to your doorstep. A ṣètò àwọn tó fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Bámiṣé. Ẹ jẹ́ bá wa dárúkọ yín and bẹ́ẹ̀ ṣe jẹ́ sí Bámiṣé.
Orúkọ mi ni
Kí wọ́n tó sọ̀rọ̀, ẹ̀yin adájọ́ wa and ẹ̀yin alágbára, tẹ́ bá wo program yìí, tẹ́ bá sì need contact àwọn ẹni tí nǹkan ṣe, ẹ bá wa sọ̀rọ̀, ẹ send message, a máa read message yẹn. Tá a bá read message yẹn, a máa forward contact wọn sí yín. Ẹ pé a lè fi contact wọn sórí afẹ́fẹ́, but tẹ́ bá sì need, tẹ́ bá ní nǹkan tí ẹ lè ṣe fún wọn nípa ti adájọ́, nípa ti ipò agbára, nípa ti everything, ẹ chat wa online, ẹ send message sí Facebook or kẹ́ comment, a máa get in touch pẹ̀lú yín. Ẹ jẹ́ bá wa dá sí the journey so far.
Orúkọ mi ni Àyànwọlá Ẹ̀bùnolúwa Elizabeth. Èmi ni ẹ̀gbọ́n Olúwabámiṣé tí òṣìṣẹ́ ìjọba ìlú Èkó pa. Lẹ́yìn mi
Bàbá mi ṣe wọ́n dárò náà mi àyè.
wọ́n bí Bámiṣé. Èmi ni mo mú ọyọ̀kù fún Bámiṣé. Ìgbà tí Bámiṣé wà láyé, fashion designer làbúrò mi. Ọmọ yẹn jìyà kọ́ṣẹ́ ni. Ihun tí ó tọmọ yẹn là kọjá, mi ì lè là kọjá, torí ọmọ akíkanjú obìnrin lọmọ yẹn. Kí Bámiṣé tó di òkú, ó sọ fún mi, ó ní, "Àǹtí mi, ṣe ti ṣe scan ọmọ yín tó wà nínú yín kí n lè mọ̀ bóyá obìnrin ni?" Ó lóun fẹ́ rán àwọn aṣọ tó fún àìfọ́ ọmọ mi. Mo ní mo ti ṣe scan, mo ní ṣùgbọ́n scan ò fi gender ọmọ náà hàn mí kí n mọ̀ bóyá obìnrin àbọ́kùnrin ni. Ó ní okay, òun á rán aṣọ obìnrin àti tọkùnrin lẹ̀, ní pé n tó bá jẹ́ màá dẹ̀ máa wọ̀ fún. On the 26 ní Bámiṣé di ohun tá à ń wá kiri. On the 21, ó wá sí ọ̀dọ̀ wa, ó rán aṣọ kan fún ara rẹ̀ tí mo nífẹ̀ẹ́ sí. Mo wá ní aṣọ yìí, jẹ́ kí n snap ẹ̀ sí fóònù mi, tí n bá ti bímọ wá lè bá mi rán kó lè ní fitting. Mo wá fi opportunity yẹn, mo fi ya àbúrò mi, mo yà á bíi 12 times. Bí ìkọ̀mọ̀ kan náà tó kàn ní kí n bá ya selfie, lábàjọ ya selfie níjọ́ náà. Ó jẹ́ ọjọ́ Sunday, kódà mi ò tí ì wẹ̀ láàárọ̀ tí mo fi bá ya picture. Èmi ò mọ̀ pé last time tí màá rí Bámiṣé nìyẹn o. And a week to that day, mo send àwọn aṣọ kan sí ní online ní pé mo fẹ́ fi ṣe maternity shoot kó rán. Mo dẹ̀ send owó sí ọmọ yẹn pé kó bá mi ra àwọn material yẹn kó rán kí n lè fi ṣe maternity shoot. Ó dẹ̀ ṣèlérí pé tóun bá ti ń bọ̀ níjọ́ on the 26 tó dolóògbé, ó lóun á ra aṣọ yẹn bọ̀, and I'm very sure pé ọmọ yẹn ti ra aṣọ yẹn dání lọ́jà. Ẹ̀gbọ́n mi tí ìyàwó ẹ̀ fẹ́ bímọ ní Bámiṣé ń bọ̀ wá bá o. I'm sure pé ọmọ yẹn ti ra àwọn nǹkan ọmọ dání, nítorí pé according to wa, ó ní inú òun dùn pé ẹ̀gbọ́n mi ìyàwó ẹ̀ fẹ́ bímọ. Ó ní kí ẹ̀gbọ́n mi má ra nǹkan ọmọ kankan o, ní pé owó oṣù òun tóun bá ti gbà á, òun lòun á fi ra ẹ̀rọ ọmọ. Ìkan tí mo rí mọ nìyẹn o. Bámiṣé ò ní smartphone tẹ́lẹ̀ o. Fóònù tí Bámiṣé ń lò, ó ní issue. Èmi ni mo ní mo máa fún ní fóònù mi tí bá ti rà mí.
Ṣùgbọ́n ọmọ yẹn ò lè dúró nítorí iṣẹ́ tó ń ṣe, kó lè máa fi post káwọn èèyàn lè máa ríṣẹ́ tó ń ṣe. Bámiṣe lọ tọrùn bọ Easy Buy. Mo tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní apá ibẹ̀ yẹn torí pé ó gbọ́ngbọ́n àti lọ ra Easy Buy. Ká ló bá sọ fún mi pé òun fẹ́ ra Easy Buy, mi nígbà lámọ̀ràn kó rà á, àmọ́ ó lọ ra Easy Buy kó lè máa fi post àwọn iṣẹ́ tó bá ń ṣe. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó sì ra fóònù ọ̀hún. Fóònù yẹn ò lo ọ̀sẹ̀ 2 lọ́wọ́ rẹ̀ o tí ìṣẹ̀lẹ̀ fi ṣẹlẹ̀ sí. Ìgbà tí ìjọba dìde, wọ́n ní kí la fẹ́. Ìyá mi sọ̀rọ̀, bàbá mi sọ̀rọ̀, èmi fúnra mi sọ̀rọ̀. Mo ní ìdílé mi ò là, bẹ́ẹ̀ ni ìdílé mi ò ṣàgbé. Ọlọ́run gbà fún wa. Mo ní tẹ bá lérò pé ẹ lè fi owó, ẹ lè fi pa ìdílé mi lẹ́nu mọ́, irọ́ lẹ pa. Mo sì sọ fún ìyàwó gómìnà níjọ́ náà, mo ní Ọlọ́run dẹ̀ ṣe, ìwọ náà bímọ tiẹ̀, òbóbìnrin òbọ́kùnrin, ẹbí èèyàn kan ló bí Bámiṣe. Bẹ́ẹ̀ ṣe bí Bámiṣe, bí wọ́n ṣe bí Bámiṣe lẹ́yìn náà bí ọmọ tiyín. Abiyamọ ni yín o. Mo dẹ̀ nígbàgbọ́ pé ẹ ń ṣe ọ̀dájú abiyamọ, torí tẹ bá jẹ́ ọ̀dájú amọ ni, Your Excellency ma, you will not carry yourself down to my house. Ṣùgbọ́n torí pé ẹ kì í ṣe ọ̀dájú abiyamọ lẹ ṣe wá níjọ́ náà. Mo dẹ̀ sọ fún yín, mo ní mi ò fẹ́ nǹkan kan bí kì í ṣe justice. Omi ní kọ́rọ̀ nìkan kọ́ ló ṣeṣẹ́ burúkú yìí. Àbúrò mi gba inú ìyà, ó kú. Ẹ bá ní àjọṣepọ̀, ẹ kọ̀ pa lásán, ẹ̀kọ́ dẹ́mi ẹ̀ légbodò. Kí bá mi ṣe tó dolóògbé, ìyá mi á ní kí bá àwọn pé àwọn fẹ́ gbóhùn Àjọkẹ́ àwọn. Màmí á ní bá mi pé Olúwa bá mi ṣe, èmi jẹ́ ń gbóhùn Àjọkẹ́ ọmọ òye mi. Àjọkẹ́ ọmọ òye báyẹn ti pa o. Bá mi ṣe wá ní on the 21, ó sọ fún màmí, ó ní, "Màmí, ẹ máa gbàdúrà kí Ọlọ́run connect mi mọ́ customer tó máa gbéṣẹ́ ńlá fún mi tí máa gbé ikú ní ìlú yìí." Ẹ wá pa á. Ó da ohun tó sọ ń sìn yìí, báwo ló lè fẹ́ ṣe ńgbà tẹ́ ti pa? Ẹ tún wá pa tán, àdìde a ní pé kí ẹ find justice fún wa. Ẹ tún fi ọwọ́ agbára ẹ lọ́wọ́ ipò, ẹ fẹ́ fi bò ó mọ́lẹ̀. Ẹ rántí pé kẹ́ ẹ tó di ìjọba làwọn kan ti ń di ìjọba orílẹ̀-èdè yìí. Tẹ́ bá dẹ̀ tún ṣèjọba yín tán, àwọn kan ló túbọ̀ wá ṣe ìjọba. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣe ìjọba bó ti tó àti bó ti yẹ, tẹ́ ẹ bá ṣe ìjọba yìí bó ti tó àti bó ti yẹ, tí ẹ fún wa ní justice tá a fẹ́, ọba ayé nìyí o, ẹ ń ṣọba ọ̀run. Ẹni tí ilẹ̀ bá dẹ̀ ti mọ́ báyìí, òun ni bàrà o. Ilẹ̀ tó dẹ̀ máa mọ́ lọ́la, kò sẹ́ni tó mọ̀. Àmọ́ mo sọ pẹ̀lú àṣẹ ni, mi ò dá lábàá, mo sọ pẹ̀lú àṣẹ ni. Tí ìjọba ìlú Èkó, tí ẹ bá fún mi ní justice fún àbúrò mi, ìlú Èkó ò ní mọ ìsinmi o. Ìlú Èkó ò ní mọ ìsinmi o. Ó yẹ kí n bímọ bí wọ́n ṣe ń bímọ ni. Mo dúpẹ́ pé mi ò sọ ẹ̀mí mi nù nígbà tí mo fẹ́ bí ọmọ yìí. Mo tún la iṣẹ́ abẹ kọjá nítorí pé mi ò lè gbin. Temperature mi, everything, BP mi ó ti high because of my sister's case. I could not go through normal labour. I went through CS. Mo tún ti CS dé náà, ó tún dogun. Kò tí yẹ kí n dìde o, àmọ́ mo bọ́ ta ń pé n tó bá gbà ni mo máa fún. Ẹ ti pa, fine, kò sí wàhálà. Àmọ́ gbogbo àwọn tó lọ́wọ́ nínú ikú Olúwa bá mi ṣe, ẹ gbọ́dọ̀ mú wọn wá síta. Àwọn tí Andrew gbé nínú mọ́tò tí wọ́n jọ ṣeṣẹ́ ibi, kí ló dé tẹ̀lé gbé wọn bọ́ta? Ṣebí ẹ ní agbára àti ṣe, tí kì bá ṣe wípé ọ̀rọ̀ yìí ní kọ́ lọ́nu. Àmọ́ mo sọ, tẹ́ ẹ̀ bá fún mi ní justice lórí bá mi ṣe, tẹ́ sọ ìyá mi di ẹni tó ń sunkún, tó ń fi ọjọ́ alẹ́ tó fi ń sunkún gbogbo ìgbà, tó wá di ẹni tí mò ń rọ̀ lọ́sàn-án lóru, ní alẹ́, ní àárọ̀, tí ẹ̀ bá find justice fún wa, ìlú Èkó máa gbóná mọ́ yín o. Ìjọba ìlú Èkó yín gan ò ní mọ ìsinmi tí ẹ̀ bá find justice fún wa o, torí ẹ bímọ títí yín o, ẹ bímọ títí yín o. Ẹ má jẹ́ kí ikú Olúwa bá mi ṣe kó lọ gbé o. Ẹ má jẹ́ kí ikú Olúwa bá mi ṣe àbúrò mi kó lọ gbé o.
Once again, still on Bamise case, justice for Bamise. Ẹ jẹ́ bá wa dárúkọ àbí bẹ́ẹ̀ ṣe jẹ́ sí family.
Abegunle Ayanwola Jeremiah. I'm a cool-headed guy. You understand? I don't know, I don't believe on shouting, making noise. I believe on actions. You understand? Action. Show you. But it has happened on us. It has been happening before, we have been hearing it. It's just like a film. You understand? Acting is what we see in film. But this is what is happening to us right now. And it's very hot on us. I don't need to talk too much. Baba, Baba Jide, do something towards this. We need you. We cannot fight the government. A ní agbára láti bá ìjọba jà. We are only pleading, do justice on behalf of this case. Olúwabámiṣe, ọmọ Àyànwọlá, Ìtànọlá, Abigail Tóyọ̀sí, what? Kí n fẹ́ lọ sọ́nlé fún àwọn parents mi. Ó ṣe mí bíi pé kí n wà ń bẹ̀ lọ́jọ́ tí incident yẹn ṣẹlẹ̀. Tí bá wà ń bẹ̀, who be the next person ni? Ta ló fẹ́ gbà? Ẹni bá fẹ́ gbà á collect. But I'm not ready for that now. You understand? I'm Jerry. Ẹ bá dà know me, know me o. Ẹ bá rí mi lọ́la, ẹ mú mi kẹ́ yìnbọn fún mi, kẹ́ pa mí. Mo kú mo lọ nìyẹn. Bẹ́ẹ̀ tí mo ti kú. Ah, bàbá, bàbá wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe nǹkan, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. People have been saying it that we have collected something from you. Bàbá, ṣe fún wa lówó ni? Ẹ sọ, come out, come and tell them, ṣe fún wa kankan. People have been saying it that the case might will be swept under the carpet. I don't understand. Orú case wo nìyẹn? If not that this girl has did the video call on WhatsApp or wherever, how are we going to know? Kí ló fẹ́ sọ? Wọ́n máa sọ pé ó ti lọ ṣèṣekúṣe, ó ti lọ ṣe igbá, ó ti lọ ṣe àwa. Àwa gan ta jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, we are struggling to survive. Kò easy. Mo wa márúwá ẹ́, mo kọ́ṣẹ́ ọwọ́. What Bámiṣe, she was in JS3 when she said when she finished from SS3 that she will not go to school again, that she want to go and learn handwork. Then we pray for her, we give her backup, and she went. Ó kọ́ tailor. Look at the clothes she wear. Aṣọ tó wọ̀ ẹ̀, òun fúnra ẹ̀ ló rán náà. Look at it, this Bámiṣe fúnra ẹ̀ ló rán. Ó rán many things, you understand? Kò bára ẹ̀ jẹ́ pẹ̀lú òbí ọkùnrin. Please, please, 22 years of age. My mom was 52 when she gave birth to her. Now mom is 74 years, that is 84. Can you imagine? Arúgbó ara ló fi ń sunkún lójoojúmọ́. Kí la fẹ́ máa fi rọ̀ wọ́n? Kí la fẹ́ máa fi bẹ̀ wọ́n? Mom, ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́. Dad, ẹ má sunkún mọ́. Àwọn ẹ̀gbọ́n mi sunkún, family sunkún, gbogbo ìlú sunkún lórí ọ̀rọ̀ yìí. Kí lẹ fẹ́ ṣe fún wa, bàbá? Come out, we need justice, and this justice has been delayed. This is going to 4 months tọmọ ẹ ti kú. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìjọba Èkó, a ní agbára láti bá anybody jà. A bẹ̀ yín ní, a rọ̀ yín ni, ẹ jáde kẹ́ ràn wá lọ́wọ́. We need justice. We can't do anything apart from the government to come out and help us. Please, please, we are pleading, we are pleading, please, and God will help you.
Ẹ dàpẹ́ ní nǹkan láti sọ ní ṣókí.
Bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ò pọ̀. Nǹkan tí mo kàn fẹ́ sọ, tí mo fẹ́ kí ìjọba Èkó àti ìjọba Nàìjíríà kí wọ́n mọ̀ ni pé àbúrò mi sọ lẹ́ẹ̀kan, ó ní ìjọba ayé ni wọ́n. Bẹ́ẹ̀ ni, ìjọba kan wà tó kọjá ìjọba ayé, ọba kan wà tó kọjá ọba ayé, gómìnà kan wà tó kọjá gómìnà ayé, president kan náà dẹ̀ wà tó kọjá president ayé. Ẹ jọ̀ọ́, tí ẹ bá ṣe dáadáa, gẹ́gẹ́ bí ìyá mi ṣe máa ń sọ, wọ́n ní ọba tó ṣe dáadáa, orúkọ ẹ̀ ò ní parun. Wọ́n ní tó bá dẹ̀ tún ṣe ìdàkejì náà, wọ́n lórúkọ ẹ̀ ò ní parun. Ó dáa o kéèyàn máa lé nǹkan tó dáa ní ayé lóòótọ́, gẹ́gẹ́ bí ẹ ti ṣe ń lé political ambition yín, ó dáa o. Ṣùgbọ́n tó bá yẹ pé bẹ́ẹ̀ ṣe káràmọ́ sí political ambition yín lẹ ṣe káràmọ́ sí ọ̀rọ̀ Bámiṣé náà ni, A ti máa rí àwọn tó kù tí wọ́n pa Bámiṣé o. Tó bá dé ẹ̀ pé wọ́n ti fly out of this country ni, ẹ lè mú wọn o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, justice for Bámiṣé la fẹ́ lẹ́ẹ̀kan sí. Wọ́n bá kó ogun àwọn tó pa Bámiṣé síta. Nǹkan tó lè tẹ́ wa lọ́rùn nìyẹn. Owó tí wọ́n bá fún wa lówó kò lè gbé Bámiṣé síta. Àwọn kan dẹ̀ ti ń sọ pé bóyá wọ́n ti fún wa ní nǹkan ẹ̀ ń pé ìyàwó gómìnà ti wá. Ìyàwó gómìnà wá lóòótọ́ o, ṣùgbọ́n wọn ò gbé owó wá fún wa o. Wọn ò dẹ̀ sọ fún wa pé ká pa ẹnu wa mọ́ o, rárá o.
Once again, Koiki Media bring the world closer to your doorstep. Ẹni tẹ́ wà lójú ìwòran wa, wọ́n ṣe òjú fún gbogbo wa, gbogbo wa la máa mọ̀ wọ́n. Bọ́ níbí lẹ́ni, àwọn ẹgbẹ́ kan ni wọ́n wá ṣojú. Ẹ jọ̀ọ́, bá wa dárúkọ yín àtẹgbẹ́ tí ẹ wá ṣojú fún níbí lẹ́ni.
Orúkọ mi ni Yèyé Abíọ́dún Táyọ̀. Mo wá ṣojú fún ẹgbẹ́ Yorùbá Liberation Group, ẹgbẹ́ ọmọ Yorùbá ní tilé toko. Mo tún wá ṣojú fún ajìjàgbara akíkanjú obìnrin adúláwọ̀ àgbáyé worldwide tí a ti fi ẹ̀kan kàn sí àwọn ẹbí Bámiṣé, tí a dẹ̀ monitor wọn, tí a dẹ̀ jọ wà papọ̀.
Màá fẹ́ kẹ́ ẹ sọ bí ọ̀rọ̀ yìí ṣe kan akíkanjú obìnrin adúláwọ̀ àgbáyé, bó ṣe kàn yín gbọ̀ngbọ̀ngbọ̀n tẹ́ fi dá sí. Ṣé family member yín ni wọ́n ni àbí kí gangan gangan, báwo ló ṣe kàn yín?
Ẹ ṣé. Ìgbàgbọ́ gbogbo àwa ọmọ Yorùbá ni pé ọmọ ìyá kan náà, bàbá kan náà ni wá, torí àwa kì í ṣọmọ Nàìjíríà, ọmọ Yorùbá làwa, orílẹ̀-èdè Yorùbá la ti wá. Bámiṣé àti ẹ̀gbọ́n ẹ̀ pẹ̀lú mi, a mọ̀ pé Dámilọ́lá àti Pẹ̀lúmi, ọmọ Yorùbá ni wọ́n. Ìkan nínú ara wa ní Yorùbá Nation ni wọ́n. Ìdí tó fi kàn wá gbọ̀n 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 nìyẹn. Nígbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, àwádìí wọn, àwádìí ilé wọn lọ, a lọ kàn sí wọn. Àtìgbà yẹn ni wọ́n dẹ̀ ti ń jẹ́ ká mọ gbogbo bí nǹkan yìí ṣe ń lọ. Nígbà tí wọ́n dẹ̀ tún pè wá lọ́sẹ̀ tó kọjá wípé à ń bọ̀ lọ́dọ̀ gómìnà lẹ́nu, gbogbo àwọn ẹgbẹ́ yìí dìde ní títí owó. Kì í ṣe pé a fún wọn lówó o, ṣùgbọ́n a ra aṣọ fáwọn èèyàn, a pọ̀ gan ni o. A ra aṣọ fáwọn èèyàn, a gbé wọn dìde. Àwa náà ní pé a máa wá ṣe ẹ̀yẹ tiwa fún àwọn ẹbí yìí, ká kí wọn lẹ́yìn. Àwọn ẹbí wọn náà dẹ̀ dúró. A ti wà níbí láti àárọ̀, láti aago 9 láti wà níbí. But unfortunately, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní secretariat, wọ́n fún wa láyè láti lo kámẹ́rà àbí láti ṣe nǹkan kan níbẹ̀ yẹn. Secretariat náà la ṣì wá o, ṣùgbọ́n kò ṣe nínú ọgbà secretariat. Ìyá wa fi ní pé ká gather sí bíbá, ká wá jíṣẹ́ fún gbogbo ọmọ Yorùbá all the world, gbogbo ọmọ Yorùbá ní tilé toko. Ẹ jọ̀ọ́, bó bá jẹ́ àdúrà la níta fẹ́ fi ran ẹbí yìí lọ́wọ́, tó bá jẹ́ ipò la níta fẹ́ fi ran ẹbí yìí lọ́wọ́, ẹ jẹ́ kí justice kó be done. Justice must be done fún ẹbí fún ẹ Bámiṣé. Elédùmarè á gbà fún wa.
Ìyẹn túmọ̀ sí pé ẹ̀ ń pe gbogbo àwọn tó bá jẹ́ abiyamọ, torí tó máa ń sọ̀rọ̀ nípa obìnrin, ẹni tí mo ìtumọ̀ ẹ nítumọ̀. So ìyẹn túmọ̀ sí pé abiyamọ tó bá wà níbì kankan, tó wà níbì kan tó ní ọ̀rọ̀ yóò kan, ìyẹn ò ń ṣe abiyamọ. So ẹ wá ń fún gbogbo wọn message.
Gbogbo abiyamọ ayé pátápátá, ọmọ tara ẹ̀ jáde ni wọ́n fa ọ̀bẹ gbà á lára ẹ̀ ní o, kò tiẹ̀ bí rárá ni o. Gbogbo obìnrin ló kàn o, torí àmọ́ ibi tó tún máa ṣẹ̀ sí lọ́la. Ó ṣẹ̀ sápá lẹ́nu ni, Ọlọ́run ò ní jẹ́ ká rírú ẹ̀ mọ́. Àmọ́ ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká sọ fáwọn ìjọba, etí wọn ò di, etí wọn ò di.
Mummy wa, màá fẹ́ kẹ́ bá wa là á, ọ̀nà wo ni àwọn abiyamọ yìí ṣe lè support family Bámiṣé, nínú àwọn ọ̀nà wo?
Òun náà ni mo sọ, mo ní pẹ̀lú àdúrà a lè support wọn kíjọba gbọ́ ohun tí à ń wí. Pẹ̀lú ìtẹ́ ń ṣe yìí náà, ká pé ká fi ìròyìn yẹn tó lé lóko létí, à support wọn náà ni.
So tẹnu má kó tẹnu má dákẹ́ lórí ẹ̀.
Obìnrin, gbogbo obìnrin tó wà nínú Yorùbá Nation ni wọ́n support Bámiṣé family pẹ̀lú àdúrà, pẹ̀lú owó, pẹ̀lú fún wọn lówó. Gẹ́gẹ́ bí mo ṣe sọ o, fún àwọn ẹbí yìí lówó wípé a gbé mílíọ̀nù 1 fún wọn, Bọ̀ gbogbo ọ̀nà tí a ní la fi ń ṣe, la dẹ̀ fi ń sọ̀jù ṣàdúrà, la dẹ̀ fi ń tọ̀nà pẹ̀lú wọn tí ó ń bọ́ sí déédéé. Ẹ jẹ́ kí gbogbo àwọn obìnrin àti obìnrin kékeré àti obìnrin àgbà, ẹ ti gbọ́, mo ń sunkún lẹ́nìí tó jẹ́ pé ẹni tó bá wà níbí báyìí tó bá jorí àwọn á sunkún. Ìyẹn kọ́ la fẹ́ sọ. Ẹ jẹ́ ká jáde ní tilé ní toko. Ẹni tí ò tí ì kú kò tí ì mọ irú ikú tó máa pa mí o. Ikú kíkú ò ní pa wá. Ẹ jẹ́ àrò tàwọn òbí méjèèjì, wọ́n ti dàgbà, àwọn òbí ti dàgbà, àfojúrí wọn ni. Bẹ́ẹ̀ ni kí ìjọba ìpínlẹ̀ Èkó, olórí onílẹ̀ ìpínlẹ̀ Èkó, kí lorúkọ wọn, bàbá wa Sanwó-Olú. A gbọ́ pé ìyàwó yín ti wá kí wọn, wọ́n ti wá kí wọn lóòótọ́, ṣùgbọ́n àti ìgbọ́n nǹkan kan láti ìgbà tí ìyàwó gómìnà wa ti wá tán wá kí wọn. Wọn ò béèrè owó, wọ́n ní pé justice la fẹ́. Wọ́n dẹ̀ ṣèlérí pé àwọn máa ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ọ̀la ní kóòtù o. Bàbá gómìnà ìpínlẹ̀ Èkó, ìyá wa ìyàwó gómìnà àti gbogbo àwọn ìyá wa deputy, gbogbo àwọn obìnrin akíkanjú tí wọ́n wà ní ipò enílẹ̀ wà nípò o. Ẹjọ́ kóòtù tá à ń lọ lọ́la, justice must be done.
Thank you. Ẹ ṣé gan.
Ẹ ṣé Koiki Media, mo dúpẹ́ lọ́wọ́ Koiki Media. Bàbá tí ń pè wọ́n náà máa jẹ́. Alẹ́ àná ni à ń pe Koiki Media, wọ́n dẹ̀ débí lẹ́nu. Happy birthday, Koiki Media, ẹ̀mí yá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún, ẹ̀ ní firú ẹ̀gbá o. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba, Ìgbòho Òòṣà, mo kí yín. Bàbá wa Bánjí Akíntóyè àti gbogbo àwọn Yorùbá pátápátá, bàbá Chief Imam, gbogbo ẹ̀yin tí mi ò lè dárúkọ, gbogbo ẹgbẹ́ Yorùbá, mo kí yín o. Àtúkù oríire tilẹ̀ Yorùbá wa, ilẹ̀ olómìnira tí wọ́n ti fún wa. Wọn ò lọ́pṣọ̀n, kò sí nǹkan kan tó fẹ́ ṣe. Ọmọ Yorùbá ni kò ní lọ gbé. Tá a bá fa ẹjọ́ yìí, a máa rí fa. Tá a bá tún wá fà á, tá a bá rí gbà, tá a bá gba ilẹ̀ olómìnira ilẹ̀ Yorùbá wa tán, ọ̀gá wa sọ bẹ́ẹ̀, wọ́n ní àwa tún pẹjọ́, àtúbàlù Nàìjíríà pẹjọ́. Ṣùgbọ́n èyí tó máa dùn mí nínú ni pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí justice yìí kó wáyé ní kíákíá, kí wọ́n lè jẹ́ kí òkú ọmọ yìí kó lọ sinmi. Òkú ọmọ yìí sì wà níbi tí wọ́n gbé sí, spirit ẹ̀ sì káàkiri. Ẹ jẹ́ kọ́mọ yìí lọ sinmi. Ẹ jẹ́ kí justice done, ẹ jẹ́ kọ́mọ yìí lọ sinmi. God bless we all. Ẹ ṣé gan ni.
So lápapọ̀, màá kàn béèrè lọ́wọ́ wa pé kí gangan gan la fẹ́? Justice for Bámiṣé. Kí gangan ni gbogbo wa fẹ́?
All we are saying, justice for Bámiṣé. All we are saying, justice for Bámiṣé. All we are saying, Bámiṣé must get justice. Bámiṣé must get justice.
We need justice.
We want justice. Justice la fẹ́.
Ẹ̀yin yẹn tán wò wá láti ilé, ẹ̀yin tẹ́ bá ní ọ̀nà kan àbí méjì láti support ìdílé Bámiṣé, kì í ṣe owó nìkan náà fi ń support èèyàn. At least ẹ lè advice, ẹ lè bá wọn lo ipò tẹ́ ní, ẹ lè lo agbára tí ẹ ní, ẹ lè ní àwọn activists lẹ́gbẹ̀ẹ́, ẹ lè ní àwọn human rights lẹ́gbẹ̀ẹ́. Oríṣiríṣi ọ̀nà wà tí ẹ lè fi support ìdílé Bámiṣé. Kò ní wà òkè tá a bá ní ká fi nọ́mbà wọn sí orí afẹ́fẹ́. Ẹ send message sínú Facebook yìí, or kẹ́ send message sí Koiki Media, wọ́n á forward contact family wọn sí yín. Ẹ bá wọn sọ̀rọ̀, ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ jẹ́ kí Bámiṣé kó ní justice, ẹ jẹ́ kí àwọn bàbá, àwọn ìyá, kí wọ́n rí justice fún ọmọ wọn tí wọ́n pa ní Èkó.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.